Mo ti bẹ́ẹ̀ ṣe oúnjẹ, mo tẹ̀bà, mo ro àmàlà.
Inú wo ló fẹ́ kí n jẹ gbogbo ẹ̀?
Tó o bá jẹ sínú, kò jẹ́ sórí bíi tèdè. Kí ló dé èso ìyàgbẹ́ tó flush toilet?
Níbo ló ti ń bọ̀ sí?
Inú toilet.
So did you flush it?
Ṣé bá ṣe ń ṣe bí ọkọ àtìyàwó tó rí ẹ pé yìí kò tí ì tẹ́ lọ́rùn? Ṣẹ́rú ló rà mí ni àbíyàwó? What am I really?
Tí o bá come out straight nsìn, I would not understand that Yétúndé ti di ẹ̀hànnà mọ́ ẹ lọ́wọ́.
Sẹ́ẹ̀tì ẹ̀ wọ́n ti bọ́ sórí títì.
Mo ṣáà ní para mi tí ìbá ríṣẹ́.
Márúwá, òun àwọn obìnrin ẹgbẹ́ mi ní márúwá. Ẹni tó ta mọ́tò bọ̀ọ̀dù ti ta mọ́tò bọ̀ọ̀dù.
I've told you countless times pé as ọmọkùnrin, èèyàn gbọ́dọ̀ wá kan ṣe kan.
Ṣó ṣe èdè ni ó ní bọ́ ṣe pè fún mi. Òwú time ni. Ó pẹ́ jù mí past 7 mo ti wọlé. Ó fẹ́ gbójú oorun dójú kú ni.
Àwọn ìyá ẹ̀ máa gbójú.
Àwọn ìyá aláìyá ẹ̀ máa gbójú oorun dójú kú. Idiot ni.
Fílà tó mọ̀ ní kẹ́pọ̀ nílé now, this is not right now.
Ṣé o fi style yọ̀rọ̀ sí mi lára ni? Ṣó ti pọ̀ jù? Ṣé nǹkan tí mo ṣe ṣó ti pọ̀ jù ni? Mo mọ̀ pé mo ní meeting by 8 náà, ó yẹ kó jí mi.
Kí ló fẹ́ dá ṣe fúnra rẹ̀? Kí ló fẹ́ fi láìfà rẹ̀ ṣe?
Mo ṣe sọ̀rọ̀ ìkànnì ẹ̀.
Mo ṣe rí bí èèyàn ṣe ń pàdé olóore èèyàn kò jù báyìí lọ.
Mo ṣáà mọ̀ pé destiny ọ̀pá mi. Kò sí nǹkan tí bá béèrè tí ò ń ṣe fún mi.
Yé!
Mo jẹ́ káyà mi máa já láti bá ẹ sọ̀rọ̀.
Torí pé mo wá ná sórí.
Mo bẹ̀ ẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run dáríjì mi.
What's this?
It's a gift.
An iPhone.
Yeah, I'm the latest one.
And you think I can buy this for myself and buy for you?
Ó ra gàrí 1,000, wàá ra gàrí 750, ó fún ní 550. Ìgbà tá a fi sí ọwọ́ ọ̀kọlà, ẹyin 1 2 ló rà, kírètì ẹyin kan 1 2 ló ta, kò sí wàhálà.
Ṣé o wẹ̀ láàárọ̀ ẹ̀ báyìí?
Mo wẹ̀ náà.
O wẹ̀.
Mo wẹ̀ àná ni mi ò wẹ̀, mo wẹ̀ lénìí.
Ta ló ní panla gbígbẹ yìí? Who are you?
Mo nínú ìjẹ́ o, Gistlover máa gbọ́.
Kò ní dáa fún ẹ tí Gistlover bá rí. About you stupid.
Ó ní lọ́ọ̀kì pé níbi tó lọ yẹn, wọn ò lù ẹ́ ń bẹ̀. O ò tún rẹ́rọ̀ àwò lára tó fẹ́ gbàyà sí.
Ó ló fẹ́ bẹ̀rẹ̀ wí kúrò.
Mo ti jẹ́ pé láwọn dọ́gì tó máa ṣe hàn léṣe nìyẹn.
That girl, she's everything and more.